Ẹ̀wẹ̀ só ẹ̀wẹ̀ bá mi yé mi, ẹ̀wẹ̀ gbọ́n mi, ẹ̀wẹ̀ bìnẹ́ mi ṣì mú kí dédé lè pátápátá láì ẹnì kankan sílẹ̀. Àwárí Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Ẹ mú kí gbogbo ilé pátápátá láì ẹnì kankan sílẹ̀ o. Àwa ní Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Ẹ ṣé púpọ̀. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, gbogbo ilé pátápátá ni mo kí láì ẹnì kankan sílẹ̀. Ẹ ṣé púpọ̀. Ẹ wò ètò wa, ètò yìí òun náà la mú wá fún yín, Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Kí la fẹ́ sọ̀rọ̀ lé lórí? Ojú Olúwa ń bá ẹ lọ. Ojú Olúwa ń bá gbogbo wa lọ. Ẹ bàbá ṣe ń ṣe, ẹ jẹ́ ká máa ṣe lọ, nítorí pé ojú Olúwa ó ń bá olúkálukú rìn. Ìwọ lè máa wòye pé ṣebí ìwọ nìkan ló ń rìn, ṣebí ìwọ nìkan ló ń ṣe, ṣùgbọ́n máa rántí pé ojú Olúwa ń bá ẹ lọ. Nítorí pé ojú Olúwa ń bá ẹ lọ, òun ni nígbà mìíràn tó kọ̀ déédé sọ̀rọ̀ wípé nǹkan báyìí ló fẹ́, nǹkan náà dẹ̀ bọ́ sí, ìyẹn ló máa fi mọ̀ pé ojú Olúwa ń bá ẹ lọ, nítorí pé ó gbọ́ nígbà tó sọ. Ojú Olúwa ń bá gbogbo wa rìn. Ẹ jẹ́ ká máa ṣọ́ṣe gbogbo ohun tá a bá ń rò lọ́kàn àbò ohun tá a bá ń ṣe sí ọmọlàkejì, nítorí pé ojú Olúwa ń bá olúkálukú rìn, ojú Olúwa ń bá wa lọ. Ẹ jẹ́ ká máa rántí wípé ojú Olúwa ń bá wa lọ. Tá a bá rántí pé ojú Olúwa ń bá wa lọ, àwa yóò máa ṣe kíni? A ó máa kíyèsí ara, àmì ara máa sọ ni. Nígbà tó bá ṣe dáadáa àti ìgbà tó kù díẹ̀ káàtó, wàá tètè ṣe kíni? Wàá tètè reverse, wàá tètè tún ìwà náà ṣe, nítorí pé ojú Olúwa ń bá ẹ lọ. Ojú Olúwa ń bá wa lọ. Nítorí náà la ṣe lè máa ṣe gbogbo ohun tá à ń ṣe tó sì ń bọ́ sí i. Bẹ́ẹ̀ ni, nítorí pé ojú Olúwa ń bá wa lọ. Ẹ jẹ́ ká máa rántí wípé ojú Olúwa ń bá wa lọ. Wò ó, ro ọkàn rẹ dájú. Báwo ló ṣe rí ọmọlàkejì rẹ sí? Báwo ló ṣe rí arábìnrin yẹn sí? Báwo ló ṣe rí arákùnrin yẹn sí? Báwo ló ṣe ń sọ̀rọ̀ rẹ̀? Báwo ló ṣe rí ọmọ arábìnrin yẹn sí? Báwo ló ṣe rí ọmọ arákùnrin yẹn sí? Báwo ló ṣe ń sọ̀rọ̀ rẹ̀? Kí ló ń rò sí? Kí ni èrò rẹ nínú ọkàn? Máa rántí pé yóò máa rí fún ẹ bí èrò rẹ sí ọmọlàkejì rẹ. Nítorí náà ojú Olúwa ń bá ẹ lọ. Ẹ jẹ́ ká máa kíyèsára. Ó ní ṣe pẹ̀lú ìrìn àjò ayé ẹ̀dá wípé ká máa rántí pé ojú Olúwa ń bá wa lọ. Èmi lọmọ yín ní tòótọ́ o. Ẹ bẹ́ẹ̀ ni, ọmọ Ìjẹ̀bú, ọmọ wẹ́rìwẹ́rì, ọmọ àfìdíbọ̀tẹ̀ mọ́lẹ̀. Èmi nìyẹn, triple silencer. Bẹ́ẹ̀ ni o, ọmọ Ìjẹ̀bú tí ò lólódì. Ẹ ṣé púpọ̀. Àwa nìyẹn. Ẹ̀wọ̀n ẹ bá mi yé mi, ẹ̀wọ̀n ẹ̀gbọ́n mi, ẹ̀wọ̀n ẹ̀bìnrin mi, òkè dédé o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Ìjẹ̀bú and Rẹ́mọ Connection, gbogbo yín pátápátá làkí. Ẹ ṣé púpọ̀. Tá bá tún máa pàdé, ẹ̀yin la ó máa bá o. Tá bá máa padà wá, ẹ̀yin la ó máa bá o. Ajú gbogbo wa ṣe o. Ayọ̀ àtàlàáfíà la máa fi pàdé. Ànífẹ́nikẹ́ni ṣàwátì. Ó dìgbà. Ẹ ṣé púpọ̀. Ẹ so è triple silencer àǹtí òun ló ń kí yín, ọmọ Ìjẹ̀bú. Bẹ́ẹ̀ ni o, òun ló ń kí yín. Ó dìgbà. Ẹ ṣé púpọ̀. Ẹ so è.